Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ òdá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ òun. Mo kí gbogbo ẹ̀yin ajìjàǹgbara tẹ́ ń jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, ẹ̀yin ajìjàǹgbara tẹ́ ń jìjàpara pẹ̀lú ọkàn mímọ́, ẹ̀yin tí ẹ̀ jà nítorí owó, ẹ̀yin tí ẹ̀ jà nítorí ipò, mo kí yín o. Olódùmarè ọba adániwáyé á máa wà pẹ̀lú gbogbo wa. Quick one ni mo máa fi ọ̀rọ̀ live video eléyìí ṣe, kódà mi ò ní pẹ́ púpọ̀ nítorí àwọn nǹkan tí a gbọ́ ní Ìlọrin, nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ní àwọn commissioner of police Ìlọrin tí wọ́n ní kan sọ, tí wọ́n sọ lórí ọ̀rọ̀ on the 20 ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ wá ṣe ní ìlú Ìlọrin. Ẹ̀yin commissioner of police ilẹ̀ Ìlọrin la pè sí àkíyèsí nítorí a gbọ́ lórí ayélujára wípé àwọn oníṣẹ̀ṣe wọ́n wá visit yín lánàá ní police station nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tó fẹ́ ṣe lọ́ndì 20, àmọ́ ẹni wípé kí wọ́n lọ ṣe ìṣẹ̀ṣe wọn ní bòńkẹ́lẹ́, ẹni kí wọ́n sún ìṣẹ̀ṣe wọn, ẹni kí wọ́n sún sí iwájú, ẹni kan sún sí ọjọ́ iwájú. Ẹ̀yin commissioner of police pẹ̀lú gbogbo ẹ̀yin governor, ẹ fẹ́ mú ìṣẹ̀ṣe, ẹ fẹ́ da orí ẹ̀ kodò, ẹ fẹ́ parẹ́, ẹ wà nínú àwọn tó fẹ́ pa ìṣẹ̀ṣe run. Ìṣẹ̀ṣe ò lè parun nítorí pé Olódùmarè ló dé. A mọ̀ wípé Nigeria is a 419 country. Ta ni ò mọ̀ wípé Nigeria is a scam ni? Nigeria scam ni. Àmọ́ tẹ́ bá ń ṣe báyìí, tẹ́ bá ń fi ẹ̀tọ́ àwọn kan du àwọn kan, tí ẹ wá ń gbé àwọn kan ga, tí ẹ ń pa àwọn kan mọ́lẹ̀, ìlú yẹn máa padà break ni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe. Nítorí wípé àìsòótọ́ náà ló ba ayé Nàìjíríà jẹ́. Àìsòótọ́, àìmú òótọ́ dúró, àìmú òótọ́ gun, òun ni ò jẹ́ kí Nàìjíríà ní lọ síwájú. Gbogbo ẹ̀yin commissioner of police tó jẹ́ wípé tó bá gbé ẹjọ́ wá síwájú yín, ẹ máa máa dá ẹjọ́ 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 iná, ẹ kì í dájọ́ sóòótọ́ ọ̀nà. Òun láyé Nàìjíríà ṣe ń bàjẹ́. Ìlú tí ó bá ti ń fi ẹ̀tọ́ ọmọnìkejì ẹ̀ dùn ún, ìlú yẹn ò lè rojú, kò lè ráyè. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ló nílẹ̀. Olódùmarè ọba adániwáyé ló fún wa ní ìṣẹ̀ṣe lórí ilẹ̀ Yorùbá kó tó di wípé Islamic àti Kìrìsìtẹ́nì wọ́n wọlé dé. Tó bá di ọdún iléyá, gbogbo àwọn Muslim pátápátá ló máa gba gbogbo títì kan tí wọ́n ò ní jẹ́ káwọn èèyàn kọjá, kódà mọ́tò máa síìsì ni, gbogbo àwọn èèyàn ò ní lè ráyè lọ síbi tó bá fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni tó bá di Christmas, ṣebí gbogbo ayé ló máa rí ọdún tó bá fẹ́ ṣe yìí. Ó ṣe wá jẹ́ pé ńgbà tó di ọdún ìṣẹ̀ṣe ní Ìlọrin, gbogbo àwọn ará Ìlọrin, gbogbo àwọn àáfàá ńláńlá tó wà ní Ìlọrin, gbogbo wọn pátápátá ni wọ́n máa lọ ń ṣe ọdún káàkiri gbogbo ìlú ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ kí ń resist wọn pé kán má wọlé. Àmọ́ nítorí wípé Nigeria is a scam, ayé Nàìjíríà ti polúkúmuṣu, ìṣẹ̀ṣe yẹn ń bà yín lẹ́rù torí pé ẹ rí lásìkò yìí wípé ìṣẹ̀ṣe ti dé wá bá yín. Gbogbo àwọn irọ́ kàrìbìtì kàrìbìtì tẹ́ ti fi ba ilẹ̀ Nàìjíríà jẹ́, ìṣẹ̀ṣe àgbẹ̀ṣubú. Ẹ wá jẹ́ n sọ kíní kan fún yín. Àṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn wípé ẹ máa ń wà lẹ́yìn alábòsí gbogbo àwọn ọlọ́pàá, ìyẹn ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Ìlọrin. Àṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ kì í dájọ́ bí ẹjọ́ bá ṣe jẹ́ gangan. Àṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ nílẹ̀ Nàìjíríà. Òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ nílẹ̀ Nàìjíríà. Kí ló dé tí ṣẹ̀ṣẹ̀ ń bà wọ́n lẹ́rù? Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ ìṣẹ̀ṣe? Àwọn oníṣẹ̀ṣe fẹ́ lọ ṣọdún. Tí àwọn àáfàá bá fẹ́ ṣe ọdún Kùránì, tí wọ́n bá fẹ́ ṣe ọdún Kùránì, kò sí ẹni tó máa ń káàkiri orí ayélujára tó máa rìn kiri gbogbo police. Ẹ ti fi Islam, ẹ ti fẹ́ fi kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ fi Islam, Islam ló ń rule Nàìjíríà lásìkò yìí. Nǹkan tí Islam bá sọ, òun lábẹ́ máa ń gé. Nǹkan tí àwọn oníṣẹ̀ṣe bá ṣe, táwọn bá sọ, ìyẹn ìdọ̀tí ni, kò ṣeé dìmú. Àmọ́ nǹkan táwọn Islam bá ṣe, ìyẹn lábẹ́ máa ń gé. Ẹ kúkú sọ fún wa pé Nàìjíríà ti di Islam country, ká kúkú mọ bó ṣe ń lọ. Ẹ má pe àfin lóyìnbó fún wa. Ẹ jẹ́ ká mú àwọn tó ń rule ilẹ̀ gangan. Ẹ jẹ́ ká mọ àwọn tó ń rule Nàìjíríà. Ẹ jẹ́ ká mọ àwọn tó ń ṣe government lé Nàìjíríà lórí pẹ̀lú gbogbo àwọn èèyàn ọbẹ̀. Àwọn kẹ́ máa máa pẹ́pẹ́, kẹ́ máa fi àwọn Fúlàní máa fi kó wa lẹ́rú, káwọn Fúlàní máa rule ní under Nàìjíríà, kẹ́ máa máa sọ fún wa pé ìjọba tó wà ńbẹ̀ ló rule yẹn, ìṣe láì ní. Nítorí pé a gbọ́ pé wọ́n ní pé ọwọ́ ti kan wọ́n, gbogbo àwọn emir Ìlọrin, àwọn ọba Ìlọrin, gbogbo wọn pátá Ni wọ́n ti pè láti order from above, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń ṣe long time ago. Wọ́n wá sọ wípé káwọn oníṣẹ̀ṣe lọ ṣe ìṣẹ̀ṣe wọn nínú kọ́nà. Àmọ́ tẹ́ bá fẹ́ ṣe iléyá, ẹ̀ kì í ṣe ní kọ́nà o. Tẹ́ bá fẹ́ ṣe ọdún Kérésìmesì, ẹ̀ kì í ṣe ní kọ́nà. Ó wá di ọdún ìṣẹ̀ṣe. Ọ̀ṣun gan tí wọ́n ń ṣe gan, Olódùmarè ni òfun yín ṣe, ẹ̀ bá ti parun. Commissioner of Police ìlú Ìlọrin, ẹ jẹ́ tètè ya ṣe normal thing lásìkò tá a wà yìí, because ẹ jẹ́ ń sọ kinní kan fún yín, gbogbo nǹkan tẹ́ bá ṣe la máa kọ sílẹ̀ gẹ́gẹ́ bí ìtàn o. Commissioner of ìlú Ìlọrin, gbogbo nǹkan tẹ́ bá ṣe sílẹ̀ fún ìṣẹ̀ṣe lásìkò yìí, a máa bá yín file ẹ̀ pamọ́, a máa bá yín kọ gẹ́gẹ́ bí ìtàn, nítorí wípé ìtàn ò ní gbàgbé yín wípé ẹ wà lára àwọn tó ń ba ayé ìṣẹ̀ṣe jẹ́. Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti ìṣẹ̀ṣe ló wà ní Nàìjíríà o. Kí ló wá jẹ́ tí Mùsùlùmí ń kó àwọn oníṣẹ̀ṣe lẹ́rú? Kí ló dé táwọn Mùsùlùmí tí wọ́n ní agbára ju àwọn onílẹ̀ lọ? Ṣé nítorí wípé àwọn ìran Fúlàní tó ń gbé nílùú Ìlọrin, òun ni àwọn oníṣẹ̀ṣe ò ṣe lè wọ ìlú Ìlọrin? Fúlàní kan ló ní Ìlọrin, Yorùbá ni o. Àwọn èèyàn ń ṣe Muslim nínú ibẹ̀, kò mean wípé wọn ò lè wá ṣe ọdún ìṣẹ̀ṣe nínú ibẹ̀, because Ìlọrin is Yorùbá land. Ẹ̀yin Commissioner of Police of ìlú Ìlọrin, ẹ ṣe dáadáa o, nítorí wípé tẹ́ ẹ bá fi àbòsí sí, tí ẹ fi rìkíṣí sí, tí ẹ fi ìjẹkújẹ, tí ẹ fi pa iná ìṣẹ̀ṣe mọ́lẹ̀, Olódùmarè á pa gbogbo iná tó ń jó fún yín láyọ̀, Olódùmarè á pa mọ́lẹ̀ ni o. Ṣé wá rí ẹ̀rù tó ń bá yín yẹn, nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ nínú ilẹ̀ Nàìjíríà yẹn, ó máa padà ṣẹlẹ̀ ní o, nítorí wípé tí ẹ bá ń ba ayé àwọn kan jẹ́ fún àwọn kan, ilẹ̀ yẹn máa padà pín ni. Ẹ̀ ń gbé lọ sí wípé Nàìjíríà máa pín, ẹ̀ ń gbé lọ sí wípé Nàìjíríà máa pín, nítorí wípé ẹ ti ń jẹ́ kó yé wa wípé àwọn kan ló lẹ́nu ju àwọn kan lọ. Ẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn kan ní ọ̀gá, àwọn kan ní ọmọṣẹ́. Ẹ̀ ń jẹ́ kó yé wa wípé Nàìjíríà is a fourth country tó jẹ́ wípé ẹ lè sòótọ́ mọ́. Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lókèlókè nílẹ̀ Nàìjíríà, ìjẹkújẹ àti ẹ̀rù bíbà ó ti gba òótọ́ lẹ́nu yín. Ẹ̀ mọ nǹkan tó kù mọ́. Nǹkan tẹ́ ń ṣe ni wípé ẹ̀ ń ṣe màgòmágó. Ẹ̀yin tí wàá gbàgbé wípé generation tá a wà yìí, Commissioner of Police ilẹ̀ Ìlọrin, generation sọ̀rọ̀ sókè ni, generation no nonsense. Gbogbo àwọn ìtànjẹ, àwọn ìbẹ̀rù tẹ̀sí kó sáwọn bàbá wa láyà tí wọn ò ní lè sọ̀rọ̀, àwọn ọmọ tá a wà níbí, ẹ lè ṣerú ẹ̀ fún wa sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ la ṣe máa máa gbé. Ẹni wípé kí wọ́n lọ máa ṣe ọdún ìṣẹ̀ṣe ní bòńkẹ́lẹ́, nítorí wípé àwọn ìlú, àwọn emir Ìlọrin, wọ́n ti pè láti òkè, from the above. Ṣebí bàbá Tinubu ló wà ní president? Bàbá Tinubu, ẹ tètè wá dá sí ọ̀rọ̀ yìí kó tó di wípé ó máa di nǹkan tí apá yín ò lè ká mọ́ o, nítorí wípé a ti ń rí nísìnyí wípé a ti wà l'under Emirate o. Àwọn Fúlàní ló wá ń control ilẹ̀ Nàìjíríà báyìí o. Ẹ jẹ́ ká mọ̀, ṣẹ́yìn ni president ni àbí àwọn Fúlàní ni president? Ká tètè mọ ibi tá a belong sí, torí wípé ẹ lè máa wá máa tàn wá jẹ, kẹ máa sọ pé yìí ni president, ṣùgbọ́n kó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá gangan, ẹnu wa ò lè tọrọ. Kò sí babaláku bàbá ẹni tó máa sọ wípé kí wọ́n má ṣe ọdún Mùsùlùmí. Kò sí ẹni tó lè pàṣẹ. Gbogbo bí àwọn Mùsùlùmí ṣe wá gbé ogun tí ìṣẹ̀ṣe yìí láti ọdún tẹ́ tí ń gbógun ti ìṣẹ̀ṣe, tí a sọ̀rọ̀, tẹ́ wọn máa kọrin bú ìṣẹ̀ṣe, tẹ́ wọn máa ṣe wáàsí fún ìṣẹ̀ṣe, tẹ́ wọn máa ṣépè fún ìṣẹ̀ṣe, àwọn ìṣẹ̀ṣe ò sọ̀rọ̀. Ọdún kan lásán, 2023, tí wọ́n jàjà sọ̀rọ̀, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń káàkiri. So police station lẹ fi ń gbéra yín ga. Kò kí ń ṣe pé ẹ believe nínú Allah. Tó bá jẹ́ pé ẹ gbàgbọ́ nínú Allah ni, ẹ máa fi ìjálẹ̀ fún Allah. Olódùmarè tó fún ilẹ̀ Yorùbá ní ìṣẹ̀ṣe kò ṣe mistake o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ṣàbòsí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe on the 2023 tó ń bọ̀ lọ́nà yìí, tí ẹ rò tán lẹ̀, ṣùgbọ́n tí ẹ ń fi irọ́ tí ẹ fi ń dájọ́, Olódùmarè ọba adániwáyé, gbogbo ìpín tó tọ́ sí yín lórí òótọ́, Olódùmarè á kó fáwọn lóòótọ́. Gbogbo ìpín tó tọ́ sí yín lórí òótọ́, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ṣe òótọ́, Olódùmarè ọba ńlá á kó fáwọn lóòótọ́, nítorí wípé ẹ lè máa kó wa lẹ́rú. Ìṣẹ̀ṣe máa ṣe títí ẹ̀ lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ ṣe jù, Olódùmarè ọba adániwáyé tí ẹ náà ló máa padà ṣẹ́, nítorí pé àkọọ́lẹ̀ ti wà.
Long time ago, àkọọ́lẹ̀ ti wà o, àkọọ́lẹ̀ ló ń jà. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe ṣe, àkọọ́lẹ̀ yẹn gangan gangan ló máa padà ṣẹ, nítorí pé àkọọ́lẹ̀ Olódùmarè kò ní lọ láì ṣẹ. Ẹ̀yin ènìyàn wa, mo kí gbogbo yín o. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ kárí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ o. Wọ́n sọ wípé kọ́ máa ṣe ọdún ìṣẹ̀ṣe nílọrin o, àmọ́ wọ́n ní pé kí wọ́n lọ máa fọwọ́ bò ní bòńkẹ́lẹ́ ṣe ọdún. Wọ́n ní gbogbo àwọn emir ìlú Ìlọrin, wọ́n ní wọn ò gbà, wọ́n ní wọ́n ti pè, àwọn ọba ti mọ̀, gbogbo wọn ti mọ̀, ọba Ìlọrin ti mọ̀ wípé wọ́n ní wọn ò fẹ́. Kí ló dé tí wọn ò fẹ́? Nítorí wípé ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà yín, ẹ má bẹ̀rù. Ìṣẹ̀ṣe ò kí ń gbẹ̀yàn jẹ. Wọ́n fẹ́ ṣe tiwọn ni, kò ní kálukú lọ́nlọ́ ẹ̀. Ṣé ṣẹ̀ṣe ni pé kí ìlú Ìlọrin má jẹ́ ìlú Ìlọrin mọ́ ni? Wọ́n fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe nílọrin. Ṣé yẹn mì wípé kí ìlú Ìlọrin má jẹ́ ìlú Ìlọrin? Ìṣẹ̀ṣe ló ti ń ṣe níbẹ̀ tipẹ́tipẹ́. Kódà gan, ìṣẹ̀ṣe ṣì wà nínú Ìlọrin títí di ọ̀la. Àmọ́ ẹ fẹ́ gbé síta ní gbangba, ẹ fẹ́ máa lo ìṣẹ̀ṣe ní kọ́nà, kẹ́ wá máa ba ìṣẹ̀ṣe jẹ́, kẹ́ tí wàá máa po ìṣẹ̀ṣe mọ́lẹ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ gbéra sọ. Àsìkò tá a wà yìí, Olódùmarè pé gbogbo yín o. Tí ẹ bá lajú yín sílẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń lajú yín sílẹ̀ tí tàlùbọ̀ ń kó bọ̀, àsìkò yìí tàlùbọ̀ tó máa kó bọ̀ lọ́tẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kẹ́ rí yọ o. Nàìjíríà is a 419, ìlú tí kò gba ìfẹ́ láyè, ìlú tí kò gba ẹ̀sìn oníkálukú láyè. Nàìjíríà, àwọn Islamic ló ń control ẹ̀. Àti rí Olódùmarè mọ̀ọ́mọ̀ fẹ́ tú àṣírí yín ni ló jẹ́ kí nǹkan yìí ṣẹlẹ̀. Tí nǹkan yìí ò bá ṣẹlẹ̀ ni, a ní mọ gbogbo ibi tẹ́ ẹ fi sí. A máa rò bóyá nǹkan kan náà jọ ni gbogbo wa ni, àmọ́ a kì í ṣe nǹkan kan náà, torí ó ti fi wọn gédégbé gédégbé. Àfẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ṣe nílọrin. Kí ló fa ọ̀rọ̀ ẹjọ́ nínú? Kí ló fa ká máa lọ sọ́dọ̀ àwọn commissioner of police? Ṣebí Ọlọ́run ni ẹ̀yin sọ pé ẹ̀ ń sìn. Ọlọ́run Olódùmarè ọba kò kí fọlọ́pàá mú ni. Ẹ ṣe fi Olódùmarè lẹ́kọ̀ọ́ dájọ́ ọwọ́ ẹ̀ tẹ wá ń gbé àwọn ọlọ́pàá káàkiri, tẹ́ ń gbé dìde? Àmọ́ gbogbo secret yẹn, gbogbo ẹ̀yin Yorùbá gidi tẹ wà nílọrin, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ Ìlọrin, àjèjì fẹ́ gba ilé lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ lajú yín lẹ̀ báyìí, kàdùbọ̀ fẹ́ kó sí. Confirm ni o. Ẹ máa rò bóyá ẹjọ́ ń ṣe ọ̀rẹ́ ni. Ẹ mọ̀ wípé kò sí ọ̀rẹ́ kan tájá fẹ́ bá ẹkùn ṣe. Tí wọ́n bá padà gba ilẹ̀ yẹn tán lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wọn in the name of ẹ̀sìn lọ́kọ́kọ́ máa pa kúrò. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn nínú history. Àwa dẹ̀ mọ̀, àwa bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. A máa bá yín tọ̀ kó, a máa bá yín tọ̀ pinpin. Bá a dẹ̀ ṣe ń tọ̀ lọ́wọ́ la ṣe máa kọ́ sílẹ̀ nínú history, torí pé a mọ̀ wípé revolution máa prevail. Revolution ó ń bọ̀ wá prevail. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà nídìí ìṣèbàjẹ́, gbogbo yín pátápátá la máa kọ orúkọ yín lẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ń list ẹ̀ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n máa pè yín kó ìtì kàn yín, àmọ́ ẹ gbà wípé kò síbi tẹ́ fẹ́ lé ìṣẹ̀ṣe sí o. Tẹ́ ẹ bá fẹ́ lé ìṣẹ̀ṣe ni, ẹ bá ti lé ìṣẹ̀ṣe long time ago. Àmọ́ Olódùmarè ló ní ìṣẹ̀ṣe, Olódùmarè ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Òun lẹ̀ ṣe lè rí ìṣẹ̀ṣe pamọ́lẹ̀, ẹ dẹ̀ lè rí pamọ́lẹ̀. Gbogbo àdúrà tẹ́ máa ń ṣe wípé kọ́lọ́ọ̀bá yín paná ẹlẹ́bọ̀rẹ́ yẹn, ẹ kàn ń jẹnu ara yín níyà ní, nítorí wípé Olódùmarè ò mọ nǹkan tí ó ń jẹ́ ẹ̀sìn kankan. Law of nature ni, law of nature, the God of the universe, the God of the earth, the God of the universe, the God of the sun, the God of the moon, the God of the rock, the God that built the hedges. Òun ló wà ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tó dá àwọn òkúta ìgbàanì, àwọn àpáta ayérayé ìgbàanì, òun ló wọlé dé báyìí. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Ẹ lè tí lọ síbì kankan. Onílédé olóhùn fẹ́ máa control léwu, ẹ̀yin ní wípé ibo ló fẹ́ gbà. Gbogbo ìhalẹ̀ yín dún màwúrú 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 yín, pàbó náà ló máa padà já sí. Ẹ lọ kọ́lẹ̀, èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo bá yín sọ. Ẹ jẹ́ lọ sún agbẹjẹmọ́wọ́ kẹ̀dẹ̀ sọ tòótọ́, torí nínú ìrìnàjò tá a wà yìí, ẹni tó bá fi irọ́ ṣe, Olódùmarè á pín gbogbo èrè ẹ̀ pátápátá, á yọ kúrò lára ẹ̀, á sì gbé fáwọn tó ń ṣe òtítọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Àwíṣẹ àfọ̀gbóhùn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa pín ètò yìí kó kan àwọn commission police, kó kàn wọ́n lára nílùú Ìlọrin. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire o.